من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهدئ الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، صلوات ربي وسلامه عليه وعلى آله وصحابه ومن تبعه بإحسان إلى يوم الدين. أما بعد، عباد الله، اتقوا الله واعلموا أنكم إليه ترجعون، وامتثلوا ما أمركم النبي صلى الله عليه وسلم في آخر جملة في الحديث الذي كنا بصدده، وهي قوله صلى الله عليه وسلم كما قال لأبي ذر الغفاري: وخالق الناس بخلق حسن، هي من غير تكلف. والخلق صورة الإنسان الباطن، والخلق الحسن في الأفراد والجماعات والصحوب والأمم هو حس الفضائل وينبوء المكارم وعين الكمال. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala. Bákan náà tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Annabi sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run Ọba, Ọlọ́run Ọba kó ṣe gbére lórí Annabi sallallahu alayhi wa sallam. Ọlọ́run Ọba tí agbé ọlá fún tá agbẹ́yìn fún, òun lọ́ba tí olórogún tí ò ní ẹgbẹ̀ra. A sì jẹ́rìí pé ọ̀kan ṣoṣo lọ́lọ́run Ọba náà. Ànábì sallallahu alayhi wa sallam tá a béèrè ìkẹ́ àti ìgẹ̀ lọ́dọ̀ Ọlọ́run Ọba fún, òun náà lẹ́ni tọ́lọ́run Ọba rán sí gbogbo ayé pátá láti wá jẹ́ ìkẹ́ àti àánú. Lẹ́yìn eléyìí, gbogbo ẹ̀yin arúsìn Ọlọ́run Ọba, nínú tó pàtàkì tá a gbọ́dọ̀ mójútó gẹ́gẹ́ bí ìkìlọ̀ Allah subhanahu wa ta'ala nínú pèpè àkọ́kọ́ náà al-Qur'an, òun náà ni pé ẹ jẹ́ ká páyà Ọlọ́run Ọba Allah. Lẹ́yìn tá a bá ti páyà rẹ̀, ohun tí máa tẹ̀lé páyà Ọlọ́run, òun náà ni kí ohun téèyàn mọ̀ tẹ́lẹ̀ kó wá sínú mọ̀ èèyàn. Téèyàn bá tó wá ti mọ̀ tẹ́lẹ̀ náà, inú tó pàtàkì òun náà ni kéèyàn fi ohun téèyàn mọ̀ yẹn kéèyàn fi ṣiṣẹ́. Ẹ wá jẹ́ ní kọ̀ọ̀kan wa, ẹ jẹ́ ká mọ̀ pé á ṣẹ́rí padà sọ́dọ̀ Ọlọ́run Ọba wa. Gbogbo ohun tá a wá gbé ayé ṣe pátá ní ẹ̀ láṣẹ ṣírò rẹ̀ fún Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala. Bẹ́ẹ̀ sì ni iṣẹ́ táyé Ọlọ́run ò ní fi sàkẹ́ǹdé lẹ́san bí ó jẹ́ pé iṣẹ́ tí kó wá bá ṣe ní alágbẹ̀san rẹ̀. Lórí eléyìí, ẹ jẹ́ ká gbìyànjú ká tẹ̀lé ìtọ́sọ́nà Nabi sallallahu alaihi wasallam, àsọ́ọ́lẹ̀ ànẹ́bì, àwọn àṣẹ́tà ànẹ́bì pa wá, ẹ jẹ́ ká gbìyànjú ká tẹ̀lé, pàápàá jùlọ èyí tó jẹ́ awẹ́ ẹ̀kẹyìn nínú ẹgbàwá ọ̀rọ̀ tó jẹ́ ìkìlọ̀ tá ànẹ́bì ṣe fún àfáwà Abi Dharr al-Ghifari nípa àwọn àkòrí tí a ti ń bábọ̀ tẹ́lẹ̀. Alákọ̀ọ́kọ́ nípa àpáyọ Ọlọ́run Ọba láyé yóò tẹ́ dábá wà. Bákan náà, òun náà ni ìmọ̀ fi dáadáa ká mọ̀ fi tẹ̀lé àwọn àṣìṣe wa. Àwọn ẹlẹ́ẹ̀kẹta tá wà ń bẹ̀, òun náà ni ìmọ̀ hùwà sí gbogbo èèyàn pẹ̀lú wà tó dáa. Kódà Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ó sọ pé mùsùlùmí nìkan láhùwà tó dáa sí. Ànábì pa á láṣẹ, ó sì mú wá nímọ̀ràn fún gbogbo olóríire pé wa khaliqin nasa bi khulqin hasan. Ànábì ní ká mọ̀ hùwà sí gbogbo èèyàn níwà tó dáa. Kódà kìí ṣe pé ẹ̀dẹ́ èèyàn nìkan làá mọ̀ hùwà tó dáa sí, àtàwọn ẹranko. Àmọ́ wá hùwà tó dáa yìí láì ní jẹ́ pé a mọ̀ ṣe ní tipátipá àbí ní pákáleke. Bóyá ẹni tó jẹ́ òṣónú tẹ́lẹ̀ tí ó jẹ́ pọ́ fẹ́ rẹ̀rìn, ẹ̀rín tí ó kan ẹ̀rín ìwà ní tipátipá kò gbọdọ̀ jẹ́ bẹ́ẹ̀. Ó tún wà pé tọ́lọ́run retí lọ́dọ̀ wa ni pé a mọ̀ hùwà dáadáa yìí nítorí tiẹ̀ sáwọn ẹ̀dá rẹ̀, a sì mọ̀ fi retí ẹ̀san lọ́dọ̀ rẹ̀. A ní jẹ́ pé torí pé lágbáyá ṣe báyìí ní làwa náà fi ń ṣe báyìí pẹ̀lú rẹ̀, gẹ́gẹ́ bí àwọn àkòrí tá a ti bára wa sọ sẹ́yìn. Ẹ wá rí ohun tí jẹ́ ìwà tá a mẹ́nu báyìí, òun ló jẹ́ àwòrán ìpamọ́, àwòrán ẹnu fọ́mọlà kejì fún gbogbo ẹ̀dá èèyàn. Bá a ṣe ń wọra wa yìí, à ń wọra wa pípa yáyì, ṣùgbọ́n àwòrán kejì tọ́lọ́wọ́n bó fi wò wá, òun náà ni ìwà wa. Ìwà wa yìí, òun ni a lè pè níbi nẹ́gẹ́tífù fọ́tò wa, tó yẹ pé bí wà wá bá ṣe rí bẹ́ẹ̀ náà nírú àwòrán tá a gbé dìde lọ́jọ́ gbé dàlùkìyàmà. Àwa gbọ́dọ̀ gbìyànjú kárí pé a ní àwòrán tó dáa láwòrán ẹtinú. Ẹ wá rí ìwà tó dáa yìí, yálà sí ẹ̀dá kọ̀ọ̀kan nínú àwọn ẹ̀dá tá ń bá gbé, àbí sí àwùjọ ibi tá ń bẹ, àbí sí ẹ̀yà wa, àbí àwọn ẹ̀yà míì, sórílẹ̀-èdè wa àbí sórílẹ̀-èdè míì, wọ́n lè rí ìwà yìí, òun náà ni tí ó jẹ́ husul fadail, òun náà ni foundation fún gbogbo tí jẹ́ ọlá.
Àti yìn, ìwà òun náà ní ìpìlẹ̀ rẹ̀. Bákan náà, wa yanbu'ul makarim wa ainul kamal. Tí ẹ bá ń fẹ́ àpọ́nlé lọ́dọ̀ Ọlọ́run Ọba, tí ẹ ń fẹ́ ọrẹ kódà lọ́dọ̀ ọmọ làkejì nínú èèyàn, tá a bá ń fẹ́ dára lọ́dọ̀ èèyàn náà, ìwà náà láàmọ̀ sí kíni látúnṣe. Àríkò Yorùbá náà sọ pé ìwà òun ní mọ́ yọ obì lápò. Bákan náà, ìwà a sì lè hùwà tí ó fà tí wọ́n fi yọ̀dà sí wa. Bẹ́ẹ̀ náà ni ìwà láàmọ̀ hù lọ́lọ́wọ́ ọbẹ̀ ẹlẹ́dàá wa ní ọ́fíìsì kẹ́ wa. Ìwà náà làwọn kan hù tọ́lọ́wọ́ bá fi bínú sí wọn tó fi pa àwọn ọjọ́ míì náà rẹ̀. Wọ́n ní ìwà òun náà ni ojúsun àpọ́nlé àti yìn lọ́dọ̀ ọba adẹ́dà àti lọ́dọ̀ àwọn èèyàn ẹgbẹ́ wa. Bákan náà, wà ainul kamal, òun náà sì ni ojúlówó ohun tí gbé pé èèyàn pélé èèyàn, pé Yorùbá sọ pé Ọlọ́run dáadáa, kò sẹ́dá tọ́lọ́run ọ̀rẹ́ dáadáa tẹ́lẹ̀, torí pé ti wá náà Al-Qur'ani pé Ọlọ́run ní adá ọmọ ẹ̀dá ènìyàn fi ahsani taqwim, lórí àwòrán tó dáa ládàá. Ṣùgbọ́n tó bá tó wá ní ìwà, àwọn èèyàn tó tún mọ̀ sọ pé áá kódà Ọlọ́run dá lágbájá dáadáa. Látara tiẹ̀, Ọlọ́run ọba ẹlẹ́dàá, ọmọ ẹ̀dá ó fi yìn fún òun náà tó á di ẹni yìn, yóò di ẹni ọlá. Látàrí báyìí, ìkìlọ̀ ànẹ́bí fábí zárì fẹ́ni kọ̀ọ̀kan wa náà ni pé ká gbìyànjú ká rí pé ẹnikẹ́ni nínú ẹ̀dá èèyàn, ká rí pé àwọn hùwà dáadáa sí wọn. Ìjẹ́ mùsùlùmí, kódà ní tí ò jẹ́ mùsùlùmí tọ́jú àwọn ẹlẹ́bọ náà, á mọ̀ hùwà dáadáa sí wọn tí ó sì gbọdọ̀ pa ẹ̀sìn wa lára. Lẹ́tà nítorí báyìí, a rí àwọn ẹ̀gbà wa míì tí ń júwe pé kí ni wá ní ìwà dáadáa yẹn gan àbí ipò lọ́wà. Ànábì sallallahu alaihi wasallam nínú àdísì tí Imam Muslim gbé jáde, Ànábì ní albir, ohun tá ń pè ní dáadáa, Ànábì ní òun náà ní kíni? Husnul khulq. Ànábì òun náà ní ìwà dáadáa. A sì mọ̀ pé albir tánàbí kẹsọ nígbólóhùn ẹyọ kẹnu àdísì, Ọlọ́run bá tú palẹ̀ fún wa wípé kèé ṣe nǹkan ẹyọ kẹtẹ́ yìí ń fojú wo pé ohun tí jẹ́ bírù, ohun tó pẹ́ ká ní àwọn nǹkan kan ló kójọ tá a gbà papọ̀ tá a fi sọ pé áà lágbájá rí dáadáa sí. Nínú àyàwó ni laysal birra an tuwallu wujuhakum satra al-masjid al-haram. Àbí láwọn àyà mí náà ti ń júwe fún wa pé kìí ṣe ohun tí jẹ́ dáadáa kò parí síbi ìmọ̀ dojú wa kọ alkaaba. Ó ní walakinna albirra man amana billah. Ọlọ́run bá lẹ́ni tó nígbàgbọ́ ní Ọlọ́run nínú tíra, ẹni tí ń tọ́ bí ṣe, Ọlọ́run ká àwọn bẹ́ẹ̀ nínú àyà tá a tọ́ka yẹn. Ó ń túmọ̀ pé ohun tí jẹ́ dáadáa kìí ṣe ká dojúkọ ibùyọ oòrùn àti ibùwọ̀ oòrùn, kìí ṣe òun nìkan ní jẹ́ dáadáa, pé à ń kírun nìkan òun nìkan kọ́ ní jẹ́ dáadáa. Dáadáa ò parí síbẹ̀. Torí pé masha Allah ẹlòmíì kò ju ní mọ́sálásí lọ, kó Allah tí wọ́n ń kírun kìí já ní mọ́sálásí, ṣùgbọ́n wà á bú ń bẹ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run bá ní dáadáa òpin síbi ìkọjú síbùyọ oòrùn àti ibùwọ̀ rẹ̀, ṣùgbọ́n dáadáa jídòjídò tí ó jẹ́ dáadáa ṣe òun náà nígbàgbọ́ náà Allah subhanahu wa ta'ala. Àgbà àwọn màláíkà gbọ́, àgbà àwọn tíra gbọ́, àmọ́ tọrẹ zakati nínú owó àtọ́jọ́ rẹ̀ èèyàn, àwọn tá alágbára zakati àmọ́ ṣe sàárà, a sì mọ́ da ẹbí pọ̀. Gbogbo àwọn eléyìí ní dáadáa tí wọ́n ń pè ní ìwà. Wọ́n wá ní ìtumọ̀ eléyìí òun náà ni pé èyí tí fi ń dáa jù nínú ìwà ọmọ ẹ̀dá ènìyàn tó sì fi ń tóbi jù ń bẹ̀, òun náà ní ìwà dáadáa. Látàntorí báyìí, Ọlọ́run ọba ẹlẹ́dàá wa, Ọlọ́run ọba yin Annabi sallallahu alaihi wasallam. Imtada Allahu nabiyyahu sallallahu alaihi wasallam li bayani fadli wa uluwi manzilatihi wa sharafihi, faqala azza min qailin wa innaka la'ala khulqin azim. Gbàtọ́lọ́run fẹ́ yin Annabi, Ọlọ́run ó sọ pé ọmọ pupa o, Ọlọ́run ó sọ pé ọmọ dúdú o, Ọlọ́run ó sọ pé ọmọ sígbọlẹ̀. Ọlọ́run kẹ̀ mú wá ní àkótẹ́fà nẹ́bì láti lè júwe ọlá, ìyìn àti ìtóbi ohun tí jẹ́ ìwà. Ọlọ́run wá mú odidi àyà wá pé wa innaka, ìwọ Muhammad sallallahu alaihi wasallam, kìí ṣẹlòmí, bó o ṣe ń bá láàmọ̀rí rẹ lọ yìí, bó o ṣe ń lọ ayé yìí, la'ala khuluqin azim, lórí ìwà tó tóbi tí nǹkan kan ọba akẹgbẹ́ iná ni wà nẹ́bì wa. Wọ́n sì béèrè lọ́wọ́ ìyàwó Aisha radiyallahu anha, wọ́n ní kí ni wà nẹ́bì sallallahu alaihi wasallam? Ìyàwó Aisha ní khulquhu al-Qur'an, ó ní wà nẹ́bì ní al-Qur'an. Ó túmọ̀ kí gbogbo mọ́sẹ́ al-Qur'an lànẹ́bì ń ṣe kí ni lànẹ́bì múṣẹ, gbogbo mọ́sẹ́ rẹ̀ lànẹ́bì gbẹ́jù lẹ̀. Ìsọ ẹbí pọ̀ ó wà ní al-Qur'an, ìtọrẹ ó wà ní al-Qur'an, ìdáríjẹ tó sì wá tọ́sẹ̀ wá ń bẹ ní al-Qur'an, ìláàánú ọmọlàkejì ń bẹ ní al-Qur'an. Gbogbo nǹkan yẹn ló parapọ̀ sára nẹ́bì sallallahu alaihi wasallam. Ìyàwó Aisha fi sọ pé ìwà nẹ́bì òun náà ni al-Qur'an. Ẹ̀wọ́rọ̀ nẹ́bì sallallahu alaihi wasallam, ànẹ́bì náà dìklẹ́ pé kí Ọlọ́run torí rẹ̀ gbé mi dìde.
Látàntorí bẹ́ẹ̀, Ànábì sọ nínú ọ̀rọ̀ wọn, Ànábì ní innama bu'ithtu li utammima makarima al-akhlaq. Ànábì ní wọ́n gbé mi dìde láti wá pé àwọn ọ̀wà ọlọ́lá, àwọn ọ̀wà bíyì, àwọn ọ̀wà olóore. Ó tó gbogbo àwọn Ànábì Ọlọ́run ọba náà, wọ́n wá rí fọ́ọ̀mù ọmọ èdè ènìyàn látara àwà. Kí ní òjò yé wa? Ẹ jẹ́ á wo àkókò gbà táwọn yẹn ń jin òṣùwọ̀n nídìí. Ọlọ́run gbé Ànábì wa Ṣuaib, Ọlọ́run gbé dìde, tó túmọ̀ pé ẹni tí ń ta ọjà tí ń jin òṣùwọ̀n rẹ̀ ń dì, ìwà rẹ̀ ọ̀dá sáwọn ọmọlàkejì rẹ̀ tó jọ ń bẹnu ayé, àwọn tí rà lọ́wọ́ rẹ̀ ni. Ọlọ́run torí ọgbà Ànábì Ọlọ́run ọba ó gbé dìde. Ìpè hauful kail wal mikyal wal mizan, àwọn skéèlì yín àtàwọn òṣùwọ̀n ẹ mọ̀ pé wọn. Ọlọ́run torí eléyìí báwọn Ànábì Ọlọ́run dìde. Bákan náà làwọn sẹ́ẹ̀mí náà bákan náà, báyà ìdẹ́bípọ̀ ni, ìtọrẹ àánú ni. Ẹjẹ́ wà Ànábì wa Ibrahim, ìkó àlejò lé lára Ànábì wa Ibrahim, àtàrí bíi pé ọ̀pá ẹran fáwọn màláíkà tí ọmọ káwọn màláíkà ni. Àlejò dé, àlejò dé, ó sì mú ẹran, ó sì pa, ó sì gbèǹgbò gbé kalẹ̀, torí pé ọwọ́ wo débẹ̀ ló tó mọ̀. Àdábù dìyàfà akọ lára Ànábì wa Ibrahim. Bákan náà, ìrí oríire pé àwọn èèyàn sí àrí lára Ànábì wa Ibrahim. Ìní ìláragbà kámọ́ yára ṣépè fáwọn èèyàn, kódà kí wọ́n ṣàìdá sí wa, akọ lára Ànábì wa Isa. Torí pé àwọn èèyàn ní ohun tó fi ń pè ní Màsíhù nínú ìtumọ̀ kan ni pé tí wọ́n bá fi sùtákẹ̀ báyọ̀ gba létí, yóò tó fọwọ́ ra pé ọba sì mọ́ ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n Ànábì sallallahu alaihi wasallam, Ọlọ́run kó gbogbo ẹ̀kọ́ fún Ànábì sallallahu alaihi wasallam. Ọlọ́run gbé kí sọ́ọ̀sù fún Ànábì pé àwọn kan ń bẹ tàyé yá fi wọn tó wọ́n bá ṣàìdá àfi ká gbẹ̀sìn lára wọn, gẹ́gẹ́ bí kútúbà àjẹjọ tọ́pẹ́lẹ́ yẹn láàfi rá wọn, láàfi rí wọn dá padà níbi ìwà àbàjẹ́ ọwọ́ wọn. Àwọn kan bẹ tásì mọ́ yá fi wọn, Ọlọ́run mú kí sọ́ọ̀sù wá fún Ànábì. Ọ̀tọ́ ni wa man afa wa asla, ẹni yòówù tó bá kájú kó lọ́dọ̀ ẹni tó ṣàìsí tó yá fi rẹ̀, tọ́tọ́ àṣẹ dáadáa fún fi tẹ̀lé àìdá tó ti sọ́dọ̀ rẹ̀, Ọlọ́run bá nírú àwọn ẹni bẹ́ẹ̀, àwọn yìí gán àwọn ilẹ̀ rú dáadáa. Àbí láwọn àpẹẹrẹ láwọn bòmíì náà tọ́lọ̀ ń júwe fún wa pé kódà kẹ́yìn ó ṣépè lé wọ, wọ́n sá sọ̀rọ̀ tó dáa, tó ń bá ní òní dáa fún wọ́n, sọ pé yóò dáa fún ọ, yóò dáa fún ọ, kò ní bàjẹ́ fún ọ. Òun ló yóò bàjẹ́ fún ọ, yóò dáa fún ọ, kò ní bàjẹ́ fún ọ. Eléyìí, gbogbo eléyìí á rí lára Nabi sallallahu alaihi wasallam. Ànábì declare pé Ọlọ́run gbé àwọn dìde láti wá pé àwọn ìwà ọlọ́lá. Walana al-uswa al-hasana fi qawlihi wa fi'lihi. Nínú ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam, a rí àwọn àríkọ́ṣe dáadáa. Nínú sí Ànábì, a rí àwọn àríkọ́ṣe dáadáa. Kódà débi pé Allah subhanahu wa ta'ala, Ọlọ́run bá láàmọ́lẹ̀ fún wa pé qad kana lakum fi rasulillahi uswatun hasana. Pé ẹ̀dọ́ wá fẹ́ látúbọ̀ tán láyé àti lálkìyàmà, àríkọ́ṣe ń bẹ lára Ànábì sallallahu alaihi wasallam. Ṣé lára wọ́n ṣe báwọn ìyàwó wọn lò sóun la fẹ́ sọ, bí wọ́n ṣe báwọn sọ̀hábà lò sóun la fẹ́ sọ, bí wọ́n ṣe báyẹn ṣòwò, torí pé Ànábì pa òwò pọ̀ pẹ̀lú ìyá wa Khadija ni, kẹ́ pé Ànábì ń sọ wọn ọ̀dọ̀ lọ́dọ̀ rẹ̀. Ànábì mọ bísínẹ́sì ṣe kò sówó, bí kí wọn afẹ́jọ hẹ́ntà into mùdọ́rábà àbí mọ̀rọ́bà, ìwọ́n lówó, èmi ní bísínẹ́sì. Ànábì ń fowó rẹ̀ ṣiṣẹ́, ńbẹ̀ ló ti wá rí pé èèyàn lélẹ́yìí, eléyìí yẹ kó jẹ́ ọkọ fún ni kọ́ ọba ní darí dúkìá ẹni. Sẹ́bẹ̀ náà làwọn náà rí táwọn náà nírú wà bẹ́ẹ̀, débi káwọn yẹn lè fọkàn tẹ́ wa, débi pé kò jẹ́ ìwọ̀ lóòótọ́ kóbìnrin ọkọ nù dàyẹ̀ kóun fẹ́ fẹ́ yẹn, ṣùgbọ́n sáwà níwà rẹ̀ tó fi wá dàbí pé nínú tẹ́sígbà láyè tó wá ń wọ́n láwùjọ. Kódà obìnrin mi ò sì mọ̀ sọ́tẹ́ báyìí sọ fún wọn ní sí wọn lóyìn lòkú lóní pé ibi wọ́n lọ kọnu dàmí. Kódà bí òbí mi bá fi ọmọ rẹ̀ lọ ẹlòmíì pé mo fẹ́ kó fi ọmọ mi, yóò sì gbà á bíi pé ebe ẹgùn mi ni, ṣebí n sọ pé ń fẹ́, yóò sì mọ tírìtì rẹ̀ bí ó ṣe tọ́ àti bí ó ṣe yẹ. Sẹ́rù wà nẹ́bí ṣe ń bẹ lára tiwa lẹ́nìí, níbi ọ̀rọ̀, níbi ìrìn, níbi ìran, níbi ìbálò àwọn èèyàn, eléyìí ó pé lára nẹ́bí sallallahu alaihi wasallam. Ẹ wá rí nínú wà dáadáa tá ń sọ yìí, òun náà ni linul janib, òun náà ni kálẹ̀ níhà, kásẹ̀ súnmọ́, ká má jẹ́ sókò, ká má jẹ́ ẹni táwọn èèyàn tẹ́ pé wọ́n tó bá pàdé wọn pàdé wàhálà, bẹ́ẹ̀ bá jọ dá nkẹ́pọ̀ wọ́n sàgbákò, ká má jẹ́ bẹ́ẹ̀. Ìmọ̀ gbogbo èèyàn láti pa àwọn fẹ́ bá nẹ́bì dá nkẹ́pọ̀ ni. Àtá àwọn tí wọn ò fẹ́ kí sí ànẹ́bì ó gòkè, àwọn kèfèrí, wọ́n sì tún gbàtà nẹ́bì, wọ́n mọ́ lọ pàǹkẹ́ mọ́ lọ́dọ̀ rẹ̀, wọ́n mọ́ bá dòwò pọ̀. Ǹjẹ́ wa náà lẹ́nì sáwọn tó jẹ́ àwọn Kìrìsìtẹ́nì, àwọn ọmọlẹ́yìn Pọ́ọ̀lù, àbáwọn tó jẹ́ àwọn ẹlẹ́bọ, ṣé a ní ìwà nẹ́bì débi páwọn náà lè wá bá pé àáfàá ni ẹja lọ kọ́rọ̀ wa bá, débi kí wọ́n tó nífẹ̀ẹ́ gbára wọn gbọ́ àfikọ́ dọ́dọ̀ àwọn tá jẹ́ mùsùlùmí? Bá nẹ́bì ṣe rí nìyẹn, tánẹ́bì fìrí dáwà ṣe, Táwọn kùfáàrù fi gbà sílámù lọ́wọ́ ànẹ́bì. Ó túnmọ̀ pé kò ní jẹ́ ọ̀rọ̀ lásán láàmọ̀ sọ, a mọ̀ fi ìṣesí wa, a mọ̀ fi ṣe wá sí fáwọn èèyàn. Kọ́dọ̀ kẹ́nu àwọn àfáà wa, wọ́n ní ìṣesí èèyàn kan láàrin 1,000 èèyàn ìmọ̀ lápá lára wọn ju ọ̀rọ̀ tí 1,000 èèyàn bá ń sọ fẹ́ èèyàn kan ṣoṣo lọ. Ó túnmọ̀ pé ìwà wa ó pé èèyàn jọ̀rọ̀ ẹnu wa lọ. Ká gbìyànjú ká níwà bí ànẹ́bì sallallahu alaihi wasallam, ká jẹ́ kí ha wa ó lẹ̀ níbo láti gbé láti inú ilé wa. Sáwọn ọmọ wa ṣé wọ́n free sí wa? Sáwọn ìyàwó wa ṣé wọ́n free sí wa? Àbáwà nìkan lákẹ̀mọ́ pàṣẹ ìyá lágbájá bọ́ bí sáwọn náà lẹ́pẹ̀ wá kálá jẹ́ wa ẹmọ́ ti lọ ọ̀rọ̀ ń bẹ. Àbá lágbájá ó wù mí bíi pé lónìí bíi ká tètè dé láago 4 ni kẹmọ́ pẹ̀míṣẹ́ lónìí, pé kí ló dé, kò sí nǹkan kẹmọ́ kẹfẹ́ wojú yín lónìí ni. Tẹ́kọ́ wa lè sọ fún ọ pé mọ́ lọ, pé kò sáyè òótọ́ àwọn ò lè sọ bẹ́ẹ̀ fáwa, ṣùgbọ́n a mọ̀ fíìlì wọn. Ànábì mọ́ ṣe bẹ́ẹ̀ pẹ̀lú àwọn ìyàwó wọn. Kódà àwọn ìyàwó ànábì ròyìn ànábì débi pé wọ́n tá ànábì bá ń bẹ ńlé, wọ́n tá ànábì mọ́ ṣe nípa ànábì mọ́ ṣiṣẹ́ ilé. Ǹjẹ́ mi tí ń sọ̀rọ̀ àtẹ̀yìn náà ṣàgbálẹ̀ rí? Sáàtì ẹ̀wọ́ pé gbẹ̀ pé lé wa kìí ṣe lé kọjú sí mi kọjú tó láwọn kẹ́kẹ́ tó súnẹ̀ kẹ́mbẹ́ tó ṣeé ṣe. Kódà ní ìdákọ̀lọ́gbọ̀n náà láwọn ilé kọjú sí mi kọjú téèyàn pọ̀ náà, á kẹfẹ́ ṣe láti fi kọ́ àwọn náà lẹ́kọ̀ọ́. À ń sọ̀rọ̀ àtàfà wa kẹ́ńjọ́ kan wá ní à mo nígbà mi ó yẹ kéèyàn tiẹ̀ mọ̀ sàwọn kẹ̀kẹ́ tí wọ́n ní ó lè mọ̀ fi sọ̀rọ̀ pé ta ló túnú rí fúyàwó rẹ̀ nu wa. Ẹni wá sọ pé àwọn ṣe rí bí ẹ̀kẹ́, èmi náà sọ ìgbà tó èmi náà ṣe rí pé ṣùgbọ́n kọ́lọ́hùn ò jẹ́ rí continue, kọ́lọ́hùn kò fi rọ̀ mí lọ́rùn. Tó wọ́n sàn pé ọ̀kẹ́ náà kẹ́ ẹ ṣe kankan ṣe mo ṣe báyìí fún ọ rí. Kọ́tọ́ nípa bí sì tà níráyè mọ́ ká ní àwọn nǹkan kankan wọ́n kẹ́ ààyè rẹ̀ ní òsí. Àwọn náà táwọn náà jóbi sáwọn náà níwà bẹ́ẹ̀. Sáà ní padà mọ́ pé wọ́n tó máa ń ṣe fún wa láti fẹ́ fi wà àwọn àtàánú tí wọ́n ní sí wa hàn. Sáà ní fẹ́ sọ níbi pájọ mọ́ pin pé mo ti gbé atakalẹ̀ o, ẹ̀yin náà lọ lọ o, ẹnì kẹ́kẹ́ òkú sílé tí wọ́n rí yín. Sáà lẹ́kọ̀ọ́ débẹ̀, sáà níwà débẹ̀. Wọ́n tà nẹ́bí bá ń bẹ́ ńlé, ànẹ́bí mọ́ ṣiṣẹ́ ilé, ó lè mọ́ gbálẹ̀, ànẹ́bí lè mọ́ nú bàtà, wọ́n ànẹ́bí mọ́ ṣiṣẹ́ ilé. Ara wà lélẹ̀ lànẹ́bí fi ní ẹni tí ó jókòó pẹ̀lú àwọn náà àlùjánnà, òun lẹni tí wà rẹ̀ dáa jù. Ó ní khayrukum li ahlihi, òun lẹni tó dáa jù sáwọn afámìlì ẹ̀. Ànẹ́bí sọ pé mi mo sì dáa jù sáwọn fámìlì mi. Ẹjá wo rìsálà nẹ́bí, mẹ́sẹ̀jì ànẹ́bí bó ṣe pọ̀ tó. Èmi náà ti ń sọ̀rọ̀ tí ń pẹ́ àyè ìgbàtáyé gbà wá a sì kẹrí mẹ́sẹ̀jì ànẹ́bí sí gbogbo ayé. Èmi ní síkẹ́ gbogbo Ṣakí yìí lásán, èmi kọ́ ni máa mú gbogbo Ṣakí. Mo bísì, mo bísì, mo bísì, mo lè mọ́ rí ìwà dáadáa fi hàn sára alé. Ó túnmọ̀ pa ní láti chẹ́kì ara wa. Àwọn obìnrin yẹn náà ń kọ́, torí pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin náà lè ní ìwà tó dáa àfẹ́ fi hàn sọ́kọ wa mọ́, àwọn ará àtàlà fi hàn sí. Nígbàtà tiẹ̀ ti bá débi pé kódà ẹwà ta ní àìgbé ẹwà yẹn jáde ara pa níwà náà nìyẹn, àìgbé jáde nínú ilé sọ́kọ wa, ara àtàtà tábálòdè náà ó nìkẹlẹ̀ àmọ́ owó ẹ̀ tá fọ́ sásọ. Ọkọ̀ ó sì ti jáde tẹ́kẹ́ owó tó jáde lé ńgbà míì. Àìfi ẹwà wa nìkan fi la lójú. Àwọn ẹ̀ta jọ́kùnrin ẹlòmíì náà òní ò ní múra ara pa ara ìníwà náà lélẹ́yìí. Torí pé kódà tóbìnrin bá sọ fún wa pé ẹ mọ́ wò mí mọ́, ìtì ẹ̀fẹ́ rí yẹn kó wájú mi, káwọn pé ìfẹ́ ń bàjẹ́ lọ ń gbó ti lọ, ìwà ọ̀fẹ́ sí ń bẹ̀ mọ́ nìyẹn. Torí pé wàtá níbi ń sọ̀rọ̀ nípa oore lára obìnrin, ó lóun lobìnrin tó pé ìzáná zọ́rta ilayha sarratik, obìnrin tó bá wò báyìí inú rẹ̀ ó sì mọ́ dùn. Ó túmọ̀ pé níbi wíwo rẹ ní báyìí ìdùnnú wà ń bẹ. Tó bá ti di pé à ń kẹ́yìn síra wa, àfẹ́ rójú ara wa mọ́, nǹkan kan ti ṣẹlẹ̀, ìwà ọ̀dá mọ́, ìbágbépọ̀ ọ̀dá mọ́ nìyẹn. Kọ́lọ̀kọ́ tẹ́nì kọ̀ọ̀kan wá sí inú lélẹ́lẹ́ yìí o, ká tó wá sẹ̀ pé ta tẹ́kọ́ láwọ́yá ní ọba dá sọ̀rọ̀ mi kọ́yà mọ́ bẹ́bẹ́, láwọ́yá ní ọba ṣàánú mi kí n bá báyìí kú, ẹlòmíì ti báyìí dáa débẹ̀ débi kọ́ fẹ́ ṣe dáadáa gí wọn gbá dáadáa lọ́wọ́ rẹ̀. Eléyìí ṣe wà Nabi sallallahu alaihi wasallam. Lọ́dọ̀ nítorí báyìí alẹ̀ níhà bákan náà wàtàwádùn ìrẹ́rẹ́ nílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nígbéraga, a sì ń pẹ̀rẹ̀ wá mùsùlùmí, a ní nínú ilé àtúní níta. Ìgbéraga tí ń bá ẹlòmíì débi pé lọ́dọ̀ àwọn ìyàwó rẹ̀ kẹ́kọ̀ọ́ mọ̀ pé a nígbà tá a sọpọ̀ wa kalẹ̀ àsọ́tà nẹ́bí Ọlọ́run. Ẹ sì já wo èjì yàwó Àìṣà sáà nẹ́bí sallallahu alaihi wasallam. Ànẹ́bí ọ̀tọ̀ máa bá yàwó Àìṣà ṣeré débi pé wọ́n jọ ń ṣe kíni, wọ́n jọ ń sáré pé jájọ sáré débi òpó yìí. Sáwà náà tí kódà kọjẹ́ náà sí ti rúùmù pé ìyá àtẹ̀jọ sáré wò.
Kìí wá sẹ̀kẹ́ o, débi kí wọ́n jọ sáré, débi pé ìyàwó Aisha ó fi ànẹ́bì ilẹ̀ níjọ́ mi, wọ́n tuntun sá, ànẹ́bì fi ilẹ̀, ànẹ́bì ní áàdì ibi tílíkà, ànẹ́bì ní mo ti sẹ́n kílà, mo ti kàńtàbọ̀ ẹni wọ́n náà fẹ́lẹ́ ìsẹ̀tọ̀hún yẹn, ó ti di draw draw. Ànẹ́bì ní ó ti di draw draw. Tó bá jẹ́ ẹ̀kẹ́ni, kò ní jẹ́ pé ànẹ́bì rí draw gbá. Ara ẹ̀ nígbéraga ni wọ́n lè fi sọ̀rọ̀ pé ah aláyẹ̀ aláyẹ̀ mọ̀rọ̀kórí ẹ̀ dàrú ìmìlá sọ̀dẹ̀gbẹ́ ah tí ọba sáyé kíní ara kò níwà nìyẹn. Ṣùgbọ́n tọ́pọ̀lọpọ̀ mi bá fẹ́ ṣe sìná, wọ́n mọ̀ tó mọ̀ sọ wọ́n kọ́ kọ́ ọmọ òbí kọ́ pa àwọn lóókọ àbẹ́ẹ̀kọ́ ni ee mọ́kèmí bọ̀dá tó wá ń dádì ẹ̀ka mọ́kèmí dádì bí títí ń bá bọ̀ ní tó kọ́ fẹ́ kọnu fẹ́ dà. Wọ́n tó bá wọlé rẹ̀ tán, wọn ò bí dá àfikọ́ mọ́ ọgbọ̀n bí ọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ rẹ̀. Níbo ni wá wá wà? Ṣé bá nẹ́bí júwe fún wa débi pé ìyàwó Aisha yóò mọ̀ larúkọ mọ́ wọn lórí nígbà míì, ṣùgbọ́n ta ti sọ fún wa pé kò lẹ́tọ̀ọ́ kó bí ọmọ lákọ̀ọ́mọ́kọ rẹ̀ lórí. Ó ń tọ́ wá fẹ́ búra, ànẹ́bí sọ́dí ẹ̀rí kó tó mọ̀ pé tínú bá ń bí, kò ní fi ó kọ̀ òun sínú búra rẹ̀, ṣùgbọ́n tínú rẹ̀ bá dùn, ó kọ rẹ̀ ní ọmọ ọ̀dá. Ànẹ́bí náà wá rẹra wọn lẹ̀ débi pé ṣé ọ̀pọ̀lọpọ̀ wa míì gan ti gbàgbé ó kí ìyàwó rẹ̀ níjọ́ tẹ fẹ́ ṣègbéyàwó nìkan lọ́nà tí ó kí rẹ̀ kátó àtẹ̀pọ̀ kí àwọn ọmọ rẹ̀. Ìyá ànẹ́bí sallallahu alaihi wasallam wọ́n sì ṣe tẹ̀sígírò ọkọ̀ ìyàwó Aisha tó wọ́n fẹ́ pé Aisha ló kọ́ pé ya Aish, ya Aish. Sàkóbá àti ẹsẹ̀ ń pè téèyàn tún dẹnu sí ní náà gan, obìnrin ọmọ pé ṣé ọkọ mi náà lélẹ̀ pé mo dúpẹ́ fọ́lọ́run sáwà lè ṣe bẹ́ẹ̀. Ìgbéraga yìí náà ni àwọn obìnrin náà lómi náà ríra rẹ̀ torí pọ́lọ́run ra kẹ díẹ̀ kan, àbó pupa, ọbẹ̀yọ lẹ́wà, ó lè jẹ́ pupa ní, ó lè jẹ́ sígbọlẹ̀, àbí ń wòye àwọn èèyàn tó ti pè é kó tó di pé wọ́n lọ́jà mọ́ lọ́wọ́, yóò máa pè á tí ọba sí kádàrá sẹ́yìn ní bá fẹ́ ni mọ́ mọ́ ya àwọn èèyàn tí ń pè mí níbi wọ́n kó ọkọ̀ kalẹ̀, wọ́n ṣe kínní kọ́dà ní sìkẹ́ lómi tún dàmí láàmú ọfẹ́ sórí ibú nìyẹn tó bá ń yàlè. Ìgbéraga yìí ni òjò kùnrin mi ní ọ̀fìrà ìbalẹ̀ fọ́kọ rẹ̀ ládùúgbò. Ìgbéraga wọn òfìrẹ́ lómi ìbá sọ̀rọ̀ nínú ìlú, ìgbéraga ni òfìrẹ́ lómi ké sí tọ́rọ̀ ìlú bá ṣẹlẹ̀. Mùsùlùmí tó níwà kìí ní ìgbéraga o. Ara wa tánẹ́bí ń kìlọ̀ fún wa lélẹ́yìí. Bákan náà wà Ádámù lọ́gọ́dọ̀ kọ̀sẹ́ni tí è bínú, ṣùgbọ́n ká mọ ọbẹ̀ bí ẹni tí ètì ẹ bínú, àwọn pé áá ń tó fi mú lágbájá bínú, kí bínú wa ó nídìí kó sì mọ́pọ̀ nínú àlámọ̀rí wa. Bákan náà wà káfùl adha anhum. Bákan náà ni pé ìmọ̀ gbé sùtá jìnà fáwọn èèyàn. Á rí pé ara sùtá ni ó ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn ọ̀nà tí wọ́n ń ṣe, ẹni tí ó gbàbẹ̀ kọjá àṣẹ lọ ń pé ọ̀nà tàbá gbàbẹ̀ kẹ́ kọ́nẹ́ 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 là ń gbà, èèyàn ò lè kọjá ń bẹ̀. Bí ọba tiẹ̀ ládẹ́wò kàtá, bọ́ bá wọ sọ ìbànújẹ́ lọ́tọ́ bá padà bọ́ sáàrin ìlú, ìbànújẹ́ lèyàn kó sí. Ìsọfẹ́ nìkan pẹ́tọ̀ ipò tọ́nà yìí wà lọ́wọ́lọ́wọ́ nísìn, ọba aláṣọ funfun mu, wọ́n ti da yọyọ sí ẹ̀kọ́ tó bá kù sí funfun kò ní sọ ọ́ di pípọ́n, ṣùgbọ́n kìí sọ̀rọ̀ aláṣọ dúdú. Kódà bẹ́ẹ̀ ni ó sọ ọ̀dọ́ di ẹni tó léwu lórí. Ọlọ́run kẹ́ àwa kan tá a lè gbomi sí, kódà kọ́sẹ̀ ẹ̀kẹ́ kó sì sẹ́jú márùn láwọn kẹfì gbà kó tó gbẹ. Àwa ní àsìkíni arapa níwà lélẹ́yìí, agbésùtákò lójú ọ̀nà fáwọn èèyàn. Ṣe bá rẹ̀ tó mú igi kó lójú ọ̀nà lásìtá níbi lóhun sì rí nínú àlìjẹ́nà, torí igi tó mú tó lè gbé àwọn èèyàn ṣubú lójú ọ̀nà. Káwáṣẹ̀ pé àwọn èèyàn lè ní asthma látara àwọn eruku yẹn. A ní dáadáa jọba arapa níwà náà lélẹ́yìí. Lẹ́yìn rẹ̀ òun náà tún ni pé wọ̀láfù amasawi, àmọ́ kájú kò níbi àwọn aburú tó bá ṣe sí wa, kódà tó bá ṣe wá ń sùtánà tí ó bá ti lẹ̀mí lọ, àmójú kó ń bẹ̀ tó ìjẹ́pẹ́ nìyàn sọ́ di sẹ́ débi pé ó yẹ ká ṣe kíni, ká dúró tẹ́lẹ̀ ìlọ́run láti gbẹ̀san tí ó bá jẹ́rú ẹni bẹ́ẹ̀. Àmọ́ wá bá wọn lò pẹ̀lú ọ̀rọ̀ dáadáa, pẹ̀lú ìṣesí dáadáa. Bákan náà wà basasatul wajhi, àní wọn léjú kó ní gbogbo ìgbà. Bẹ́ẹ̀ bá wọn léjú gbogbo ìgbà, orí fò ní jìnà sí, torí pé kásán èèyàn ọmọ súnkì ní ẹ̀bá ṣe báyìí, káàkiri ní ìbájú ká ṣe báyìí wò, á rí pé kí yẹn wà jọ ni. Tó wà tá a bá nẹ ojú wa, á rí pé gbogbo ara wa yóò ṣe kíni, ara wọn nẹ nọ́mà, ẹ̀jẹ̀ ó lọ bó ṣe yẹ kó lọ. Ṣùgbọ́n ìfajúro báyìí, ẹ̀jẹ̀ ò ní lọ, yóò mọ lọ lákọni, omi ara ò ní lọ nírọ̀rùn, yóò mọ lọ lákọni, ara pé èèyàn ò ní wà ní. Kódà gbàtà níbi ń júwe tújú ká, àníbi lẹ́ni tí ó bá fẹ́ tọrọ fẹ́ ṣe sàárà àti olówó tí aláìní bá wádọ̀ rẹ̀, ìtújú ká sí ni yóò sì rìlífù ìbànújẹ́ ara rẹ̀, wọ́n sì kọ́ ládàá fún kó ṣe sàárà. Arapa níwà lélẹ́yìí. Bákan náà wọ lutfil kalam, ọ̀rọ̀ tó lẹ̀, ọ̀rọ̀ tí ó mú bànújẹ́ kó lára àwọn èèyàn láàmú sọ, àníjẹ́ ọlọ́rọ̀ burúkú gbogbo gbà pé lágbájá ọ̀rọ̀ ẹnu rẹ̀ ọ̀dá, ara pé èèyàn níwà lélẹ́yìí. Bákan náà wal qawli jamil, ọ̀rọ̀ tó rẹwà, èyí tó jẹ́ pé tí àwọn èèyàn bí bá ń pa àwọn èèyàn, Wọ́n sì pẹ̀pẹ̀ tó bá ti lọ́dọ̀ lágbájá ń sì gbàgbé ohun tí ń ṣe mí. Irú ipò bẹ́ẹ̀ ló yẹ ká ṣe kíni, ló yẹ ká wà. Bínú rẹ̀ bá sá ń bàjẹ́ sálọ̀dọ̀ lágbájá, wàláhì yóò sì bọ́ sọ̀rọ̀ tí ìbànújẹ́ rẹ̀ tó ìṣe kíni tí ó kò lẹ́mi rẹ̀. Irú ipò bẹ́ẹ̀ ló yẹ ká wà àwa tá a jẹ́ mùsùlùmí láti bákan náà ká sì mọ́ fi ìdùnnú kó sínú igbáyà àwọn èèyàn nígbà tó bá wà nínú ìbànújẹ́. Abẹ́ Allah subhanahu wa ta'ala, àtẹ̀mí àtẹ̀yìn, Ọlọ́run kò fi wá sí inú ẹni tí ó ní gbogbo orú àwọn wàtá kàyí. Mọ́sẹ̀ wá ní olùbáwọn èèyàn nú jẹ́, mọ́sẹ̀ wá lẹ́ni tí ò ní níwà tó jẹ́ wọn bá ti níwà bí pé yẹn fa sàtífíkẹ́tì àlùjánnà yẹn ya ni. Ọlọ́run dákun, ìwà dáadáa bó ṣe dá wa dáa bẹ́ẹ̀ náà ni kò ṣe wá lọ́ṣọ̀ọ́ pẹ̀lú ìwà tó dáa nínú ilé wa, níta wa, láàrin ìlú wa, láàrin wa sáwọn èèyàn, sí mùsùlùmí àtàwọn tí ó jẹ́ mùsùlùmí. Ọlọ́run kó lò wá ń sábàbí látara wa wa kí gbogbo ayé kó lè fi rójú, bákan náà ká lè fi rí aljanna Ọlọ́run ọba wọ̀. Ọlọ́run ọba, ìwọ ni agbára rẹ̀ ká ilé yìí. Ọlọ́run mọ́sá síbẹ̀, innaka waliyu dhalika wal qadiru alayhi, innaka ala kulli shay'in qadir. Alhamdulillah, summa salatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahabihi wa man wala, wa ba'd. Ibadallah, ittaqullah wa alamu anna min al-khuluq al-hasan an tu'ammila kulla ahadin bima yaliku bihi wa yunasibu ahlahu, wa mimma yuthmiruhu husnul khulq taysiru al-umur li sahibihi wa hubbu al-khalqi lahu ومعونتهم والابتعاد عن آذاء وقلة مشاكله في الآيات مع الناس. Ẹ̀yin arúsí Ọlọ́run Ọba, lẹ́yìn tí a ti yin Ọlọ́run Ọba, tá tọrọ kí a ti gẹ̀fà Nabi sallallahu alaihi wasallam, ẹ jẹ́ ká páyà Ọlọ́run Ọba, ẹ sì jẹ́ ká mọ̀mọ̀ dájú ipé nínú tí jẹ́ ìwà dáadáa, òun náà ní ká mọ́ bá ẹnì kọ̀ọ̀kan lò pẹ̀lú ipò tí wọ́n bá wà. A mọ̀ àdírẹ́sì olówó pẹ̀lú owó tọ́lọ́run ṣe fún, a mọ̀ àdírẹ́sì àwọn ọlọ́ba pẹ̀lú ọba tí wọ́n jẹ́, a ní àdírẹ́sì wọn bí ẹni tí ò jẹ́ nǹkankan. Pé ẹnì kọ̀ọ̀kan a mọ̀ bá wọn lò bí wọ́n ṣe yẹ, torí pé ẹni tó bá jẹ́ ní ọlá, kò sí bá ṣe àdírẹ́sì ẹ̀ bí ẹni tí èsẹ́ ní ọlá tí náà níbi. Gbogbo ẹni tí ó bá jẹ́ tí máa àdírẹ́sì ọlọ́lá bí ẹni tí ọlọ́lá, ẹni ò níwà ní. Tó wọ́n yẹ́ta níbi fẹ́ kọ lẹ́tà sáwọn kèfèrí gan, Ànẹ́bì fi ọlá wọn hàn látara lẹ́tà tó fẹ́ kọ sí wọn. Láti mọ́ sọ́wọ́ tó jẹ́ mùsùlùmí pẹ́ẹ́nìkẹ́jọ́ ní bídíà ọjẹ́ kìíní kan, àwọn pé àìsà pọ́nlé oní bídíà, kìí ṣe pé bàtà fẹ́sẹ̀ bá sọ̀rọ̀ ọmọ ayẹyẹ rẹ̀, ó dìgbà tí bá ń tẹ ojú ẹ̀sìn mọ́lẹ̀ káàdù tó fi hàn pé a ti lu ọwọ́ ẹ̀dẹ̀ fún ọ̀gbọ́. Torí pé a rí kọ́lẹ̀ lèmi ọmọ lákọmọ́yà rẹ̀ lórí, ó lè kó toró ń bídíà nìyà òun, ó lè kó ń bídíà ní bàbá òun. Eléyìí ò sínú ìlànà Nabi sallallahu alaihi wasallam. Ànábì kọ lẹ́tà sọba Kisra, ó kọ lẹ́tà sí gbogbo wọn, yọ́tọ̀ akọ ila azimi Rome, ila azimi Kisra, alọ́mọ̀ pé to His Excellency, His Majesty, iná ẹ̀nà túnmọ̀ àwọn nǹkan yìí nínú lẹ́tà Nẹ́bì sáwọn lọ́ba lọ́ba. Ó tọ́ pé tàbá fẹ́ bá olówó sọ̀rọ̀, àmọ́ bá ṣe bá sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀kọ́. Tàbá fẹ́ bá tálíkà sọ̀rọ̀, àmọ́ bá ṣe bá sọ̀rọ̀. Ẹni tó bá jẹ́ àfáà, àmọ́ bá ṣe bá sọ̀rọ̀. Ẹni tó bá jẹ́ olùgbọ́wàsí, àmọ́ bá ṣe bá sọ̀rọ̀. Eléyìí arapa níwà nìyẹn, ní kékeré yẹn mọ ohun tó yẹ ẹnì kọ̀ọ̀kan. Bákan náà, nínú èso tí wọ́n ti bí kéèyàn níwà jáde, òun náà ni pé àlámọ̀rí ẹni tó bá níwà, àlámọ̀rí rẹ̀ ọmọ rọrùn. Àwọn ọ̀pẹ́ sẹ́yìn lẹ nídìí ẹ̀, kódà bẹ́ẹ̀ bá mú wá, ẹ gbọ́dọ̀ béèrè kẹ́kẹ́ kápá ṣe fún yín. Ẹ̀rí bẹ́ẹ̀, ẹ̀rí bẹ́ẹ̀ ni oníwà ni o. Wàláhì ẹlòmíì mú lọ́ tó fẹ́ ṣe nǹkan pé à kí mọ́ tà á ọ̀yà mi la ju kí n tà á fún lágbájá lọ. Kódà ẹlòmíì ò tún gbówó lé ọjà pẹ́kọ́ lè bọ́ sí lọ́wọ́ pé ìní tà á fún lágbájá. Kí ló sọ lára rẹ̀? Ìwà ni òní. Wọ́n tí wà bá ti ń bẹ fún yàn, gbogbo àlámọ̀rí yọmọ sí kíni, yọmọ já sí rọrùn. Bákan náà, ìwà yọmọ pé ìfẹ́ èèyàn sáwọn ẹ̀dá èèyàn lọ́rùn, yóò sí wọn lẹ́mìí, yóò sì mọ pé ìfẹ́ Ọlọ́run ọba, Ọlọ́run bó tún mọ nífẹ̀ẹ́ wa. Àwọn yóò mọ wu àwọn èèyàn láti ràn wá lọ́wọ́, yóò sì mọ wù wọ́n láti jìnà sí ìṣe àìdá sọ́dọ̀ wa pé á láwáyà ọ̀jẹ́ bẹ́ẹ̀, kò yẹ ṣe irú rẹ̀ ni mo gbọ́dọ̀ ṣe báyìí sí. Ẹgbẹ́ Yorùbá ní ó sọ pé ẹ̀kọ́ tó bá rọ̀ àìta sílé, tí wọ́n sọ pé mùsùlùmí dáadáa, ẹ̀kọ́ tó bá rọ̀, ọjà tó bá lálébù àìwùlẹ̀ tà ní, àfi tá a bá júwe rẹ̀ fẹ́ tó fẹ́ rà pé ọlálébù sọ́ọ́rà bẹ́ẹ̀. Bí ṣe mẹ́lọ́dọ̀ mùsùlùmí ni, àtàrà ilé àtàrà àta láì tajà tí ọ̀dà fún. Lẹ́yìn bẹ́ẹ̀, òun náà ni pé ó ń kálukọ́ mọ̀ sá fún pé ìbọ̀dọ̀ fàìdá kan lágbájá, ojú wo ni ọmọ fi wò mí, ara pé yẹn níwà lélẹ́yìí.
Wàhálà èèyàn nínú ayé yóò kéré, torí pé o lè mọ́ ní nǹkankan, àwọn yóò sì mọ́ ṣùgbà rẹ̀ látara àwà rẹ̀. Kódà àwọn ọmọ sọ fẹ́ lè wọ́n pé ìwà láǹbùkátà lára rẹ̀. Ẹlòmíín ní kò sì réyàn lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, báyá kéwú ni ẹ ìmọ̀ ẹ̀sìn, ẹlòmíín nímọ̀ ẹ̀sìn kò lápọ́nlé, àwọn èèyàn pọ́nlé torí kò níwà. Wọn àti ẹni gbọ́. Kọ́lá ẹlòmíín lè sọ fún pé tó bá jẹ́ pé wà sí tiẹ̀ lòun fi wà lìjẹ́nà kọ́ wọn yà wọn bẹ, kò ní lè sọ pé kó wọn wọ náà sọ pé tó yẹ pé wà sí tiẹ̀ bá ní o ẹ di wà sí rẹ mú. Pé ajẹ́kọ̀ àwọn táwọn ṣe dáwà ní àbùkátà wà, àwọn tí ó kọ́ wà sí náà ẹbùkátà wà, tẹ́ fi níjẹ́ pé ilẹ̀ de oníwàásí lọ́nà tí òfin lè ṣe wàásí fún yín, tó náà wá bínú kó tí a rẹ̀ nígbà tí jàmọ́ ọba ṣe kíni tí wọ́n bá níwà. Tálíkà ó níwà tọ́lọ́wọ́ òfin lè fowó rẹ̀ síkẹ́ rẹ̀, olówó náà ó níwà tí tálíkà òfin níwó pé òun ọ̀yà bá ibi yìí kú, tó bá kú pé lágbájá lòun ó béèrè lọ́wọ́ rẹ̀. Torí yẹn mọ́ bá débẹ̀ pé tó bá kú pé lágbájá náà bá fi fún mi lówó kí ọ̀yà jẹun kú, ọlọ́mọ sì ti wà bẹ́ẹ̀. Ká gbìyànjú ká níwà débi pé á lè wúlò fáwọn èèyàn nínú ayé. Náà ẹ wá jẹ́ àwòye nínú àwọn wàtá sọ yìí náà, òun náà ni àsídìkù inú ẹ̀ lọ́wà, ìlóòótọ́ ọba ni nínú rẹ̀ wà. Kọ́dà sẹ́ mọ̀ pé Ọlọ́run ọba tá ń sìn, a lè ríjọ sì ṣe tá a bá ní òótọ́ sọ́lọ́run ọba tó dá wa. Tá a bá lóòótọ́ sànẹ́bì, à ní tẹ̀lé. Tá a bá sì tẹ̀lé, tá a tẹ̀lé pẹ̀lú rọ́, à ní gbẹ̀san. Ọba nínú wa iná ní ìjólóòótọ́. Ǹjẹ́ nínú ìgbésí ayé wa, nínú ilé wa, sọ́lọ́run ọba wa, sànẹ́bì sallallahu alaihi wasallam, sáwọn tá ń bá lò sáà lóòótọ́ síra wa? Ọ̀dà wa tá a jẹ́ àfà sẹ́wọ̀n tá a kà nù tí àlà ń sọ fáwọn èèyàn, sáà wáyọ̀ nù wọn ká fi tu sódì. Yóò sì tú àyà kó tó pé àwọn lágbájá mẹ́mẹ́ kí wọ́n tú báyìí, ara pé yóò dólóòtọ́ náà ni àbùkù tẹ́ yóò sì kàn láyé àtàlìkìyàmà ni. Bẹ́ẹ̀ náà níbi iṣẹ́ ọwọ́ wa. Ẹlẹ́ẹ̀kejì ni àlùwàfáwù nínú rẹ̀ wa, òun náà tún ká mọ̀ pé àdánwò táwa báwọn èèyàn ní. Lẹ́yìn rẹ̀ ni àmánà, ká nífọ̀kẹ̀tẹ́ tó bá gbé nǹkan sọ wa kó sì bá bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ká eléyìí kúmọ́, pàápàá jùlọ láwùjọ tá ń bẹ̀, àmánà ò sí, ó kéré lára ní táti bá àmánà. Kọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèmọ̀ fa tí àkótán bá kówó wẹ́rẹ́ fún wa lápẹẹrẹ nísìn, bàbá 500, 1 million naira nìkan ní abóhùn kò sọ́dọ̀ tí àpá àbọ̀rọ̀ sẹ́yìn, tábà sẹ́yìn á pè lásọ fún pé owó tó kó fún mi yẹn nìkan fẹ́ sẹ́wó. Níjọ́ tó bá ti fẹ́ gbé wálé pẹ̀tọ̀ sẹ́ mo lè sẹ́yìn? Kọ́dà àbọ̀rọ̀ ló á sọ fún ni pé owó tó kó sí mi lọ́dọ̀ pé mo kó pamọ́ sí mo lè lò dìgbà tó fi ṣe kíni tó fi gbà á. Ṣé irú rẹ̀ sọ́pọ̀ láwùjọ wa? Ara pé ìwà ti sọnù láwùjọ wa náà lélẹ̀. Ẹ wá já wòye, ká mú ẹyọ kan nínú rẹ̀ wáyé, ká sì wo ipò téèyàn bá ní tí mọ́ sọ̀yàn dà. Òdodo tá a sọ yìí, àsídìkù tá a sọ yìí, ó jẹ́ bí okùn kan tó so ẹ̀dá pọ̀ àti ọmọlàkejì rẹ̀ àbí àti àwùjọ rẹ̀. Tẹ́pẹ́ tí òdodo ọba ti sí mọ́, bí kéèyàn já látòkè láti rí ọ̀pẹ, bẹ́ẹ̀ lè yóò ṣe jábọ́ tóòtọ́ ọba ti sí láàrin wa mọ́. Bákan náà, òótọ́ yìí òun ní mọ́ ṣokùnfà táwọn èèyàn fi mọ́ fẹ́ báyẹn dá nǹkan pọ̀. Àìsí rẹ̀ ní mọ́ jẹ́ kó wọ́n já pé à èmi àti lágbájá ò lè jọ ṣe mọ́. Ó ti ṣẹlẹ̀ láàrin lọ́kọláya pé àwọn túká, bàbá lágbájá olóòótọ́, ìyá lágbájá olóòótọ́. Kọ́dà kó sògédé pé kọ́ dágbére sẹ́ńgò kọ́ bọ́ lájẹ́gúnlẹ̀ nínú ó tó ó ti yẹ̀yẹ́ ara rẹ̀. Gbogbo ìtọ́ bá lọ ń lọ bìkan pé ẹ̀ sẹ́bẹ̀ náà ló sì ń lọ, ó tó lábùkù. Àbíkọ́ máa ń yẹ̀yẹ̀ tẹ̀lé ọ, kọ́ máa yẹ pé ǹjẹ́ rí alágbájá ǹjọ́ wádọ̀ yín? A ó túmọ̀ pé òdodo rẹ ó ti ṣe kíni, ó ti já okùn òdodo tí wọ́n fi ń bọ́ lò, tí wọ́n fi ń nífẹ̀ẹ́ rẹ, tí wọ́n fi ń fẹ́ràn rẹ, ó ti já dànù. Nínú àpẹẹrẹ bákan náà ni pé àwọn èèyàn ò ní gbé àlámọ̀rí wọn, wọn ò ní gbé tìyàn lọ́dọ̀ nígbà bá rí pé èèyàn lóòótọ́. Ọ̀dà tí èèyàn bá jẹ́ ẹni tí ń ṣe mẹkáníìkì ń tọ́kadà sí, tó jẹ́ pé bí kọ́mọ ju epo, ó gbépo 5 litre ló fi sínú ọ̀kadà rẹ tó fi bẹ̀ pé ẹ dákun plọ́ọ̀gì rẹ̀ ń ṣe bákan. Gbà tó débẹ̀ tó padà gbé ọkọ̀ ìrìn bí ó rí hùn, ó ní à epo amẹ́kó díẹ̀ mẹ́rin fọ plọ́ọ̀gì ọmọ àti epo 4 litre lẹ́ fi fọ́. Sẹ̀kọ́tọ́ wá díjọ́ kìí sẹ́yìn tó gbéṣẹ́ lọ bẹ̀. Kọ́lá nú ọ̀rọ̀ Yorùbá, nú ọ̀rọ̀ wọn ni wọ́n sọ pé ẹ̀ẹ̀kan ni rọ́ mọ́ ta. Wọ́n bá ti tarọ́ fún yẹn, èèyàn tún ní ṣe kíni, téèyàn bá ya dẹ̀pẹ̀, èèyàn tún ní gbọ́nà ẹ̀bẹ̀ ńgbà mí. Yorùbá sì pé purọ́ kí ní ẹ̀tẹ́ ni wọ́n mú wa. Bákan náà, àwọn èèyàn nífẹ̀ẹ́ báyẹn dá nǹkan pọ̀. Àpẹẹrẹ kan wá ń bẹ tó jẹ́ àpẹẹrẹ láńlá tó ẹ̀ka fura sí. Téèyàn bá ti jẹ́ òpùrọ́ èèyàn tí ò lóòótọ́, kó ti mọ̀ pé òun ò lè rìnà lọ́wọ́ lọ́dọ̀ àwọn èèyàn. Ìṣòro ìṣòro sì mọ̀ wá wálé ni. Ọba purọ́ lẹ́ẹ̀kan, ọ̀pá lẹ́ẹ̀kejì, tó bá jẹ́ lẹ́ẹ̀kẹta, ọ̀nà òkè arákùnrin kan Wọ́n ní àwọn yẹn dàmọ̀ kí aláwàdà ni, nígbà àwọn ní mùsùlùmí ẹjá aláwàdà, pé gbogbo ìgbésí ayé ẹ̀fẹ́ àwàdà àwọn àníbọ̀wà tó serious. Táwàdà èèyàn báyìí ti pọ̀, èèyàn sábà mọ́jọ́ kúrọ̀, irọ́ wà ń bẹ̀ o. Táwàdà bí ti lọ pọ̀ jù, ẹnìyẹn báàgì irọ́ rẹ̀ yọ bẹ̀lẹ́gbẹ̀ kan. Ẹni ìwà ajá láwàdà, wọ́n mọ́ láláwàdà. Ọwọ́ àdìdè lóru ọjọ́ kan, òǹgbẹ́ngbẹ́, kánà dhami'an falam yajid ma'an yashrabu, kọ̀wá lómi ńlẹ́ tí ó mu. Ọwọ́ kápẹ́ yẹn ọlbí ilé pẹ̀tẹ́sì, ọwọ́ bọ́ sókè pẹ̀tẹ́sì, ọwọ́ bọ́ta, ọwọ́ pariwo, "Ẹ gbà mí o, ilé ń jó, ẹ gbà mí o, ẹ̀dọ́kẹ́ bá ń gómi wá bá ń paná yìí o." Ó bẹ̀rẹ̀ sí pariwo bẹ́ẹ̀. Fatasharra'a li najdati, àwọn yẹn bá jáde nulẹ̀, wọn kálukú gbé pélé omi jáde, bọ́kẹ́tì omi kálukú gbé jáde láti wá bá fi paná. Wọ́n débẹ̀, wọ́n kẹ̀ bá lókè tó dúró, wọ́n rẹ̀ rí, wọ́n kálukú ti dó gẹ́gẹ́gẹ́. Níbo, níbo, níbo ni? Wọ́n á ní kí ló dé? Ó ní àwọn ìbò ní náà ń wà. Ọwá bú ẹ̀rín, ó ní náàrù dhama qad ahraqat batni. Ó ní iná tó ní àwọn iná tí ń jóun ni pé òǹgbẹ́ngbẹ́ òun, iná tí ń jóun nínú ló ń fẹ́ kẹ́ bóun gbomi pa òǹgbẹ́ òun, òsì lómi lé tó wọn mú nǹkan a ń bẹ́ nínú àwọn èèyàn tó wá, àwọn kan rẹ̀rín, àwọn kan ní a kódà àṣẹ serious àsóhunrẹ́gbè ní ẹ̀dá àrùn mọ́ wa lójú lálẹ́ kí ní kẹtún kákótá bẹ tó ń kúbi tí ń sinmi táwọn wò pé kó sínú àdánwò. Àwọn kan bu, àwọn kan àwọn kà sí pé àwàdà rẹ̀ náà ni. Ó tún ṣe sáà, ó tún dẹ́rù ẹ̀wò, ó tún pariwo léńjó. Àwọn kan àwọn jáde pé ẹ̀ iṣẹ́ ẹni. Àwọn kan àwọn jáde. Nígbà àwọn jáde, àwọn tó jáde nì á wọ́n tó wọ́n pé kí ló ṣẹlẹ̀. Àwọn kan gbómi lọ́wọ́, àwọn kan wò pé á lọ wo ohun tí ó ṣẹlẹ̀. Nígbà wọn débẹ̀ náà, wọ́n tún rí pé irú tó ṣe lákọ̀ọ́kọ́ náà ló tún ṣe ní lẹ́ẹ̀kejì. Gbogbo ọpá rẹ̀ pé lákọ̀ọ́kọ́ àwọn kan rẹ̀ ní lọ, wọn ò bu, àwọn kan bu lélẹ̀. Gbogbo ẹni tó wá pátá iná ni wọ́n bu. Ẹwà jẹ́ olófi jẹ́ pé èyí fi àdánwò, èyí fi ṣeré. Ìgbà tí ó délẹ̀ kẹta, ilé rẹ̀ gbaná lóòótọ́ tí ń jó seriously. Ó bẹ̀rẹ̀ sí pariwo, ẹgbà òun, ilé ń jó, ilé ń jó. Ẹnì kankan wá jáde. Wọ́n ní irọ́ nípa bó ṣe ṣe ń jò ní náà nìyí. Ẹ̀yẹ́ bá pé ẹgbọ́ ẹ̀gbọ́n tí lọ́wọ́ yẹn bó ṣe ń jò ní, ẹnì kankan wá jáde tí gbogbo ilé ẹ̀ fi jó ráúráú. Kí ló ṣẹlẹ̀ sí? Torí pé wọ́n ti mọ́ mọ́rọ́. Wọ́n ní idha urifa al-insanu bil-kadhbi lam yazal lada an-nasi kadhaban wa in kana sadiqan. Tó bá ti mọ̀rọ̀ mọ́yàn, kọ́dà kọ́ mọ́ sòdodo, wọ́n mọ̀ mọ́rọ̀ rẹ̀ rọrì. Káwá gbé láti inú ilé àwọn àtàjọmọ kéèké náà, níjọ́ tí wọn ò lé ọ nílé ìwé torí pọ̀ ọ̀fẹ́ kan ṣe ọ̀sọ̀fóbi rẹ̀ pé wọ́n lé wọ́n ní gbọ́dọ̀ wá skúl lọ́la o. Bàbá rẹ̀ bá ní ojókòó títí àwọn padà pé dáàdì rẹ̀ pé ààrọ ọmọ yín lónìí kíkan ó, ẹ̀yin náà ló ní ẹni kó wọn mọ́ wà gbàtà àti ìrówó skúl àlè àṣẹ kíní kan sọ pé wọ́n bá lé ọ ní skúl náà, dáàdì rẹ̀ òwúlẹ̀ ní ìyàsówó ilé ìwé rẹ̀. Àbí àwa táàjóbìnrin nǹkan ọ̀sọ́mọ́ pípa fẹ́ gbowó lọ́wọ́ pé ẹwọ látàárọ̀ ẹ̀sìn lé trọ́pù tẹwà ọmọ ń gbó láti jẹta ní ò ti gbádùn o. Ọsẹ́ndì owó lákọ̀ọ́kọ́, ọ padà kẹ́fìn pé nǹkan kan ò sọmọ. Ọdẹ ẹlẹ́ẹ̀kejì náà bẹ́ẹ̀ ló ṣe. Tọ́bàdẹ ẹlẹ́ẹ̀kẹta, ọkẹ́ pé kẹsàn òkè Ọlọ́run ó fún lálàáfíà, kò ní sẹ́wọ́n pé ìkà ni wọ́n tẹ̀ wọ́n travel, wọn ò fowó ránṣẹ́, torí pé àṣírí irọ́ rẹ̀ ti ṣe kíni, ó ti tú sí lọ́wọ́ ni. Bẹ́ẹ̀ náà làwọn ọkùnrin náà, gbogbo ojoojúmọ́ lẹ́lòmí ọ̀tà wàláhì iṣẹ́ ò ṣe. Báyọ̀ ní project kẹtí ń ṣe ń kọ̀rọ̀, ọgbà wípé project kan ní obìnrin ta fẹ́ àtàwọn ọmọ náà. Kódà bí àṣẹ ẹnìkan obìnrin kan, ó ní tí ọkọ òun bá fẹ́ ra fáànù lásán nulẹ̀, àwọn fẹ́ ra bátìrì sí rédíò, tí ó bá ti rà, àwọn ọmọ gbàwẹ̀ kótó àfi tó bá ra nǹkan nìtẹ́ ni oúnjẹ ó tó continue. Ṣé ìwà nìyẹn? Ṣé wà nìyẹn? Ká má jẹ́ kó wọn mọ̀rọ̀ mọ̀ wá o. Ẹlòmíì ń pèsè òun ò ṣe mọ́, àlá àwọn èèyàn tí àwáyádò òun kí ní kẹ́ńdà òun láàmú, irọ́ rẹ̀ ló kó bá ọ. Ara ìníwà lélẹ́yìí lànà fi pa wá láṣẹ pé wa khaliqin nasa bi khuluqin hasan. Gbogbo táwọn mọ̀ pé wà dáadáa ni ká mọ̀ fi bá wọn èèyàn lò. Eléyìí à ń rọ̀ wá ká gbé láti inú ilé wa, kájó lóòótọ́ síra wa. Àwọn ẹ̀ta jóbìnrin, kájó lóòótọ́ sáwọn ọkọ wa. Àwọn ọmọ, kájó lóòótọ́ sáwọn òbí wa. Àwọn òbí náà, kájó lóòótọ́ sáwọn ọmọ wa.
Kọ́jọ́ pàwọn náà lákọ̀ wọn nírọ́ tí wọ́n padà di wàhálà sí wa lọ́jọ́ ọ̀la. Bákan náà, àwọn tá a jẹ́ àwọn olórí bá lórí àwọn ẹgbẹ́ ó ń ṣe ọwọ́ ni, àbájẹ́ ìmáàmù ni, àbájẹ́ nìkan tó jẹ́ alákòóso kan láwọn ibì kan, ká má jẹ́ onírọ́. Ẹ jẹ́ wo àwọn tó ń bẹ lẹ́yìn odi tí wọ́n ń fowó ránṣẹ́ pé àwọn ọmọ bá wọn supervise ilé. Ẹlòmíì tí ń sẹ́ndì owó tó wá fẹ́ kọ́lé 10 yóò ti parí ilé, ọ̀parí náà ni. Kọ́lá tó mọ̀ sàdá ọlọ́mọdé òde. Ńbò lóòótọ́ wà? Ńbò lóòótọ́ wà? Ó yẹ yín bẹ́ẹ̀ mi ṣe ń sọ yìí lọ. Inú tó sọnù láwùjọ táwùjọ wo fi tò mọ́, tí sì ń dàgbésí ayé ẹlòmíì láàmú, Ọlọ́run ṣàdúrà kọgbà, kọ́dà ẹlòmíì tún fẹ́ bọ́ kún pẹ̀lú ẹbọ sì ní tẹ́lẹ̀ kìí gbéyàn. Àìlóòótọ́ yìí náà ni. Tó ẹ̀pẹ́ yọ̀kan yìí la bá mójútó, tá a bá ti lóòótọ́, Ọlọ́run ó sì mọ́ tara rẹ̀ yọ́ mọ́ sílẹ̀kùn oore fún wa. Àdísì ànẹ́bì tọ́lá láàfíà, ànẹ́bì ní ọ̀dọ̀ wa ká mọ́ sòdodo, torí pé àsídìkú, òótọ́ òdodo, òní yáàdí ilal birr. Ibi tá a ti gbé kútúbà nìyẹn, tánẹ́bì ní albirr husnul khulq. Ànẹ́bì ní ìlóòótọ́ òdodo sísọ ìmọ̀ sílẹ̀kùn dáadáa fún yẹn ni. Wal birr yáàdí ilal janna. Bẹ́ẹ̀ sì ni dáadáa ìmọ̀ ṣe kíni, ìmọ̀ fi ni mọ̀nà lọ aljanna ni. Ànábì wa kí wá nílò apá kejì rẹ̀ náà, irọ́. Ànábì ní irọ́ dọwọ́ wa o, torí pé irọ́ ìmọ̀ tíyàn lọ bí ìwà pòkì ni. Ìwà pòkì ìsì mọ́ tíyàn lọ bí ẹni tí ó wọ̀ náà ni. Kọlọmọjẹ́ ní kọ̀kan wọ́ náà. Àbí Allah subhanahu wa ta'ala ọbẹ̀ látòrí àwọn olórí wa, àwọn tó jẹ́ olóṣèlú nù wọn náà, a rí pé irọ́ bẹ́ẹ̀ ló ń bá gbégbá kẹjáde ní sí ara alẹ́ rẹ̀ gan ò ní dìbò fún, ara alẹ́ rẹ̀ gan ò ní dìbò fún. Gbé àwọn ti purọ́ tàwọn rí, gbogbo tí ń da orílẹ̀-èdè náà láàmú ni. Ọlọ́run bá jẹ wọ́n ń pa kí wọ́n dolódodo. Gbogbo àyè tẹ́nì kọ̀ọ̀kan wa náà dì mú, Ọlọ́run kọ́kọ́ wa níwà òdodo hù, kọ́kọ́ wa lọ́rọ̀ òdodo, kó iṣẹ́ wa kọ́lọ̀ ń jọ jẹmọ́ táwọn sọ fáwọn èèyàn. So ọbẹ̀ láti rí pírẹsidẹ́ntì wa, èdórí gọ́fìnà àti gbogbo òpínlẹ̀ lápapọ̀ náà, èdórí ọba ìlú wa ń bí nílùú Ṣakí, èkárí gbogbo àwọn ọba, ọlọ́mọ́sà bá kọ́ wọn mọ́ sí. Àwọn olórí oúnṣẹ́ ọwọ́, àwọn tó jẹ́ àwọn alágbàṣe náà tá à ń gbéṣẹ́ fún, Ọlọ́run jáwọn ní olóòótọ́, torí pé tẹ́ ẹ bá ń gbà àwọn béèrè nínú yóò sì mọ bàjẹ́ ní ọmọ bàjẹ́. Ẹnìkan ti béèrè kan, ó ní òun ò ríṣẹ́, ẹnìkan wá gbà òun ṣiṣẹ́. Àwọn tó wá ní kó wọn bá iṣẹ́ papọ̀ láwọn tó gbà iṣẹ́ tóun bá ń bẹ́, ó ní owó ẹnìyẹn wọ́n ń jí kó ni everyday, wọ́n tó máa fún òun náà ń bẹ́. Òun sì mọ̀ pé àrámù ni wọn ò fẹ́ gbà. Tóun bá ìṣòwò fún wọn bọ́gà yóò di wàhálà, wọ́n lè hàn lé mọ̀. Báwo lòun lè ṣe? À bó ṣẹlẹ̀ sílẹ̀ ní kó ṣe wá àti fún wọn pé ẹ dákun torí Ọlọ́run ọba mọ́sádà lóhùn sá pé torí pé wọ́n náà máa wò pé àbọ̀nẹ̀kẹ́dẹ́, torí pé bí ẹnì kọ̀ọ̀kan bá ṣe rí lè sì táàmọ̀ fún pé wọ́n gbà ṣiṣẹ́, òun wá rí pé ó lè làwọn tí tọ́gà gbà ṣiṣẹ́ yòókù, òun ò sì jólè. Tọ́bá lòun ọ̀gbówó lọ́wọ́ wọn, ó wà nù wàhálà. Tọ́bá sọ̀rọ̀ wọn bọ́gà, ó wà nù wàhálà. Ṣe pé àfi kó dó wà sí inú tọ́kọ̀ ní ìpinnu tọ́kọ̀ ní ni pé ìsídà akọ́sọ fọ́gà yẹn pé ẹ dákun ẹ bá ń wá bò mí tẹ́ lè fi mí sí. Kí ló dé? Ìwà confident níbi tẹ́ fi mí sí yẹn, ìrò kí mo lè pàdé àánú Ọlọ́run. Ẹnìkan kówó ẹnìkan jẹ, wọ́n fẹ́ mú wá lápẹẹrẹ, wọ́n fi sí ilé iṣẹ́ kan, ó wá kówó ẹni nìjẹ. Ọ̀rọ̀ wá di pé wá pè pé àṣírí wá tú, ó wá ní ha ń jẹ jọ̀gá lọ fúnra ẹ̀ náà, òun sì wò ó pé sálẹ̀ kìámù wọn da, torí yàtọ̀ sówó oṣù tó ń fóun, ohun tó ń mú gan ọ̀pọ̀ débi pé yàtọ̀ sówó tí wọ́n ń fóun, èyí tó ń fi ń jẹ ọ̀gá lẹ́s tó ń jẹ ọ̀gá gan ọ̀jẹ́rú rẹ̀. Olóhun túbá, ẹni tó ní kí náà ìpadà yáfẹ́ àwọn kan fún bẹ́ẹ̀ kọ́ sá sin àwọn kan, ṣùgbọ́n sọ pé níbi tó tún lọ náà sí ò ní ṣe bẹ́ẹ̀ ló fi jẹ́ pé a gbọ́dọ̀ gbìyànjú kárípa jẹ́ olóòótọ́. Ọlọ́run bá ní mọ́ wá rọ̀yìn lọ́rọ̀ bẹ́ẹ̀, ọlọ́mọ́sà tó ní kọ̀ọ̀kan wá síbi tàbá kù sí. Innahu waliyyu dhalika wal qadiru alayhi, innahu ala kulli shay'in qadir. Rabbana atina fi dunya hasana wa fil akhirati hasana wa qina azaban nar. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Assalamu alaikum.